Àkúṣe paraku ní Nàìjíríà yìí, àsọdùn ní gbogbo èyí tẹ́ ń gbọ́ yẹn, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáde sí gbangba báyìí, wọ́n ti ṣíṣọ lójú ogun pé ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ. Wọ́n ní orílẹ̀-èdè tó tálákà gidi tí kò sí kọ́bọ̀ lápò rẹ̀ ní Nàìjíríà yìí, àti pé tá a bá ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, àsọdùn àti àpọ́ndùn ní gbogbo ọrọ̀ àti àsìkí Nàìjíríà táwọn èèyàn ń fọn rere ẹ̀ kò rí bí wọ́n ṣe ń sọ yẹn. Agbẹnusọ fún Tinubu lórí ètò ìròyìn àti ọgbọ́n ọnú, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ló fọ́ ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 12 oṣù kejì tá a wà yìí, lásìkò tó ń kópa nínú ètò orí tẹlifíṣàn iléeṣẹ́ Arise TV kan. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Ọ̀nànúgà nípa àròyé àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ kan tí wọ́n sọ pé owó oṣù kìíní ọdún yìí tí wọ́n san fáwọn pẹ́ kó tó dé, táwọn míín sì láwọn kò tí ì rí tí wọ́n gbà dí bá a ṣe ń sọ yìí, tí wọ́n sì ń torí èyí bẹnu àtẹ́lu ìjọba tó wà lóde yìí bíi aláìláàánú látàrí ìpọ́njú àti ọ̀wọ́n gógó ọjà tó gbòde kan lásìkò yìí. Agbẹnusọ fún Tinubu náà sọ pé ọ̀rọ̀ kò rí bí wọ́n ṣe ń sọ ọ́. Ó ní lóòótọ́ ni àwọn kùdìẹ̀kudiẹ àti ìpèníjà kan wà nínú ìlànà tí wọ́n fi ń sanwó oṣù fáwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Ó ní ẹ̀ka iléeṣẹ́ adájọ́ àgbà, ìyẹn Attorney General, ti sọ pé ìpèníjà wà lórí ìlànà tí wọ́n fi ń san owó oṣù fáwọn òṣìṣẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn tí mo gbọ́ láàárọ̀ yìí, lóòótọ́ ni sálárì àwọn òṣìṣẹ́ pẹ́ kó tó dé, ṣùgbọ́n gbogbo wọn láti sanwó oṣù wọn fún wọn. Ṣé ẹ rí i, Nàìjíríà kò lówó lọ́wọ́, atálákà gidigidi ni o. Kí n sọ òdodo ọ̀rọ̀ fún yín, orílẹ̀-èdè tó kùṣẹ̀ pátápátá ni wá. Lérò tèmi, ó jọ pé àpọ́nlé àti àpọ́ndùn lásán ni bí wọ́n ṣe pè wá ní orílẹ̀-èdè tó lọ́rọ̀ tó lásìkí. Irọ́ ni, torí tá a bá fi wá wéra pẹ̀lú àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà gbogbo lórí ìṣirò owó tó ń wọlé àti owó tà ń ná, àkúṣẹ̀ paraku ní Nàìjíríà, a ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Ọkùnrin náà fi kún un pé bíjọba tó wà lóde yìí ṣe yọwọ́ àfikún owó orí epo bẹntiróòlù àti bí wọ́n ṣe ń ṣàwọn àtúnṣe sí pàṣípààrọ̀ owó náírà sí ti ilẹ̀ òkèèrè, ìrètí wà pé pákáleke tó wà lórí ètò ìṣúná owó wa lásìkò yìí yóò relẹ̀ tí nǹkan yóò sì bẹ̀rẹ̀ sí dẹrùn láìpẹ́, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.